Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọyèkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn Nigerian men, married men, tí wọ́n máa ń accuse ìyàwó wọn pé ó ń ṣèṣekúṣe, and àwọn náà wọ́n fẹ́ fẹ́ yàwó níyàwó. Àwọn ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, torí àmúdà ń gbà mí kò ń jẹ́ kó múdà kọjá orí òun. I don't know why tó yẹ pé you be accusing your wife pé aṣẹ́wó ni, ó máa ń flirt, but you doing the same behind her back. Gbogbo obìnrin ló fẹ́ bá sùn, àti ìyàwó ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ìyàwó ẹ̀. Àwọn ọmọ yín, wọn lè mú èèyàn wá kí yín lé, ẹ máa fẹ́ ṣalé àwọn kéékèèké yẹn, ẹ máa fẹ́ fẹ́ wọn. Why? Ṣán fi ṣe yín ni? Because it's so sad. A lot of men that does this, they don't respect themselves. That's why lots of ladies, wọn kì í lè bá àwọn ọkùnrin ṣeré ń ta, because a lot of men, they are sick in the head. Tó bá ti ń bá wọn ṣeré ń sìn, wọ́n believe pé ó like àwọn ni, pé bóyá o fẹ́ máa bá wọn jáde, which is not so, because sometimes àwọn ìyàwó wọn, they might not be your tight friends, but you know them and you want to give the respect tó fáwọn ìyàwó wọn. Ó fẹ́ fún wọn, ó fẹ́ respect wọn, kó máa bá wọn ṣeré, bọ́n máa tàm ẹ̀ níbẹ̀ pé wọ́n lè wọlé sí ẹ lára. Mo á rántí orin tí Portable kọ láìpẹ́ yìí. I'm just going to make it up. Mi lóhùn orin náà, but ẹ enjoy ẹ. Ẹ kìlọ̀ fún husbandhood kó yé lé sisterhood kiri. Ẹ kìlọ̀ fún husbandhood kó yé lé àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ kiri. Ẹ kìlọ̀ fún husbandhood kó má lé ọ̀rẹ́ ìyàwó ẹ̀ kiri. Tó bá mú, wọ́n á fà á lẹ́pọ̀n ya, wọ́n á fà á lóko ya, wọ́n á fà á lẹ́pọ̀n ya. Because another incident ṣẹlẹ̀ láìpẹ́ tí èèyàn kan sọ fún mi. Bọ̀bọ́ yìí, òun pẹ̀lú ọ̀rẹ́ wọn jọ grow up ni, and now they are like family friends. And bọ̀bọ́ yẹn wá ń ṣalé ìkànnù wọn, wá ń ṣalé ọ̀rẹ́ ìyàwó ẹ̀, àbí ìyàwó ọ̀rẹ́ ràdà, ó ń ṣalé, ó fẹ́ bá jáde. Lady yẹn reluctantly ó wá sọ fọ́kọ ẹ̀ pé, "Ah, bọ̀dá alágbájá, ó máa sọ pé òun fẹ́ fẹ́ mi, pé kí n má jẹ́ kó mọ̀, pé òun á tọ́jú mi, pé because ìyà ló fi ń jẹ mí, pé mo ti rẹwà ju pé kí n fẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn lọ." Bọ̀bọ́ yẹn wá ní, "No, mi ní dárúkọ anybody," pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Wá ní wọ́n wá set man yẹn up. Lady yẹn wá gbà fún wọ́n, wá dájọ́, wọ́n wá lọ sí hotel. Wọ́n ṣe dé hotel, bí tó ti ń sọ̀rọ̀, kò mọ̀ pé ọkọ ti sá pamọ́ sínú bathroom. Bí ọkọ ṣe jáde nìyẹn. Ó ti bọ́ ṣó, ti bọ́ agbádá, ó ti bọ́ ṣòkòtò, ó kú boxer shorts. Ìyẹn wá ní, "Ah," pé lágbájá, gbà tí ìyàwó òun máa ń sọ kínní fún òun, doubt ẹ pé, "Why? You are like a brother to me. Why tó yẹ pé ìyàwó mi ló ń wò ẹ́? And you did it wá táwa secondary school. Gbogbo àwọn girlfriend mi ló máa lọ bá lẹ́yìn pé ó fẹ́ fẹ́ wọn, pé because o believe pé owó nìyẹn máa fi entice obìnrin, because our family ẹ̀, they are richer than mine, but èmi náà ò tọrọ jẹ." Bó ṣe mú nà nìyẹn, torí yẹn ti gba àwọn bouncer síta, wọ́n nà, wọ́n gba gbogbo nǹkan ara ẹ̀, wọ́n strip ẹ̀ naked. Bóyá wọ́n fún ní aṣọ nísàlẹ̀, ó lọ sílé. Now the friendship is broken. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn. It's high time àwọn ọkùnrin tí wọ́n respect ara wọn, tó yẹ pé àwọn obìnrin yẹn, even though kì í ṣe pé èèyàn ò lè ṣe, but respect èèyàn ní fáwọn ìyàwó wọn, tó bá ti fún ẹlòmíì ní ìgbò bí ẹ̀ẹ̀mejì, ọ̀ọ́kọ́ fọ́ létí, kò ní lè délé sọ. Ó yẹ kó máa ṣe bẹ́ẹ̀ fún wọn, because it's so disrespectful kẹ́ máa pe àwọn ọ̀rẹ́ ìyàwó yín lẹ́yìn pé fẹ́ bá wọn jáde, ẹ fẹ́ gbé wọn ṣeré jáde, mo fẹ́ ṣe lé pẹ̀lú ẹ̀, ọ́ ìyàwó ọ̀rẹ́ ẹ. Obìnrin ti pọ̀ jù ní títì jù yẹn lọ. Mi sọ pé kí wọ́n má ṣe ranù o, I'm not saying that, but ẹ ṣe ranù yín síwájú. Àná àwọn obìnrin míì, ẹ yẹ ká wà cautious láti máa bá àwọn ọkùnrin míì ṣeré. Ó lè bá wọn ṣeré, but ẹ má máa bá wọn ṣeré kókó máa tẹ̀yàn lára, because ibi tí àrífín ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, because a lot of men, and especially àwọn tó ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run, some of them are guilty of this thing too. Ìyàwó wọn kò jẹ́ nǹkan kan lójú wọn.
Ìyàwó oníyàwó gbogbo ló máa máa wù wọ́n láti fẹ́. Why? Ṣán fi ṣe yín ni? Tó bá mú yín, tó bá mú yín, mo tún sọ lẹ́ẹ̀kata, tó bá mú yín, wọ́n máa fà yín lẹ́pọ̀n ìyá ni. Èèyàn aláìlójútì, ìranu èèyàn yìí, idiot. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out, ire o.